Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jẹ́ kán sọ̀rọ̀ bọ́ yẹn fẹ́ sọ.
Ẹ kàn sọ̀rọ̀.
Ẹ wo àdírẹ́sì tí mo send sí Mr. Lati, number one, lórí page, lórí nọ́mbà Mr. Muyiwa ni. Ṣé direct address ni àbúrò ṣe direct address, number one? Number two.
Ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn bẹ́ẹ̀ kó lè yá. Bọ̀dá Múyìwá, ẹ gbọ́, ṣé the same address náà send sí? Ẹ má bínú sà.
Address tó send sí wa, tí o tó send sí mi yẹn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé house A B C D ni ó send sí mi.
Ṣé ẹ rí tábà rọra, ó lè jẹ́ Mr. Yomi gan ṣe mistake ni. Ó yá, mò ń gbọ́, ṣé ọ̀bí ọ̀sí ọ̀dì?
Kọ̀ọ̀kan bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ tó ń sọ yóò tiẹ̀ make sense sí mi.
Ah, ọ̀rọ̀ tá à ń sọ make sense.
Ẹ máa gbọ́dọ̀ mi.
Àná kí lẹ bí pẹ́ ẹnu ọ̀rọ̀ tá à ń sọ make sense.
Kò ń ṣe, ẹ máa gbọ́ tí Mr.
Onílé Láti sọ, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ ó dàn, ẹ jọ, ẹni sùúrù.
Muyiwa.
Mr. Yomi, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ jọ.
The address I gave to Mr. Famuyiwa, number one, òun lè máa gba court order lé lórí. There is no way I will ask you to go to court with a fake address. Number two, when they got there, the guy called me.
Point of correction, the address you send has four houses. Èwo gbogbo nínú ilé yẹn?
Báwo ló ṣe ní?
Èwo nínú ilé yẹn? Èwo nínú ilé yẹn?
Very simple question náà béèrè, èwo nínú ilé yẹn?
Èwo nínú ilé yẹn? You have A B C D.
That means pé address yẹn ní bóyá ká sọ wípé.
Ẹ̀yin gan lè má mọ̀ pé àdírẹ́sì yẹn ní A or B or C. Ẹ̀yin gan lè má mọ̀ wípé àdírẹ́sì yẹn ní A or B or C. Ìyẹn mo yẹ sọ pé ó lè jẹ́ nǹkan lẹ̀ ń ṣe mistake tẹ́ kàn ń jàjà. Ẹ̀yin gan lè má mọ̀ pé bóyá àdírẹ́sì yẹn ní A or B or C.
Ẹ hold on. Ṣé mi fún wọn?
Wọ́n béèrè simple question náà béèrè, èwo nínú ilé yẹn, ṣé B C?
Kì í ṣe lẹ́mẹ̀rin. Ah, ilé ẹ̀yọ́ kan ní. Somebody now.
Ah, ah, Ta ló wá ń parọ́ náà méjèèjì báyẹn?
Irọ́ lẹ̀ ń pa.
Gbà mí. Ẹ má ṣàwádìí wèrè o. Ah.
That's okay. That's okay. Ẹ jọ.
Mr. Ẹjọ, Mr. Miwa, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. Hold on sẹ́.
Mummy J, ẹ ní sùúrù.
Mi ì fẹ́ kí Kàrímọ́ dá sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ jọ.
Ẹ gbọ́ mi clearly báyìí, Mr. Lati. Everybody saw the house I went to. Everybody saw the house I pressed the buzzer. Ṣé ó pé ilé méjì mo lọ tí mo ti tẹ buzzer ni? Ilé kan ni mo ti tẹ buzzer.
Bẹ́ẹ̀, bọ́dá Yọmi.
Ibi tí mo ti tẹ buzzer.
Ẹ jẹ́ ń sọ kankan. Ṣé ẹ rí, ẹ̀yin ò sí Nàìjíríà báyìí at the moment. Àwọn tó lọ tó ṣe clarify, wọ́n ní ilé ní A or B or C. Ǹjẹ́ yìí mọ̀ pé ilé yẹn ní A or B or C tẹ́lẹ̀?
Mr. Lati, the house address I gave to him does not have a, it's phase six. Street Mohbad ni, ẹgbẹ́ ilé Mohbad ni, is two houses after Mohbad's house. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀kọ́ tó fẹ́ kí n sọ nìyẹn. Let me push it out. What is all this nonsense?
You are lying.
What is that be like? This man is saying he didn't even go there.
Irọ́ ló pa.
Bọ̀dá Múyìwá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
I will post the full video of the first house now on my
Mr. Yomi, ẹ ní sùúrù. Mr.
Yes.
Mr. Yomi, ẹ ní sùúrù. Mr.
Ọ̀rọ̀ tí Mr. Yomi sọ, Mr. Yomi gan fún ẹ̀, Mr. Yomi gan ó ń ṣàkóra rẹ̀.
Ẹ Ọlọ́run, ọ̀rọ̀ nǹkan tí ọ̀rọ̀ tí mọ́ta Yomi gan sọ ló ń ta ló ń kó bá wọn. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ igbó ẹ̀ rí ìdí nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Náà ìgbà tí Mr. Yomi, Mr. Yomi sọ pé òun fọ́ ní direct address, òun fọ́ ní straight address, straight address.
Àní wọ́n ní ilé ní A or B or C. Mo dẹ̀ ní pé sẹ́yìn mọ̀ pé ilé ní A or C or B, ẹ̀yin ò fẹ́ dáhùn yẹn.
Ẹtún sọ pé ẹgbà tó pè yín, ẹ sọ fún àwọn èèyàn, ẹ sọ fẹ́ yẹn pé ẹ máa pè yàn kan kó wá mú ọ lọ síbẹ̀. Ẹ rí kẹ́ ẹ títí tara yín.
The same way we are asking Brother Muyiwa to ní sùúrù, sir, is the same way we are telling you to ní sùúrù, sir. Please. Sir, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, mo fẹ́ rí nǹkan kan láàrin yìí, sir. Ẹ má bínú, sir o. Ṣé rí nǹkan tí mo rí ní àárín yìí ni wípé Mr. Yomi, wọn ò fẹ́ release address directly at the initial stage, probably because wọ́n try láti secure interest of the person tó fi address yìí lẹ̀. Now, Mr. Muyiwa ti try address tán fún wọn, wọ́n rí wípé address yìí bóyá ó ní kọ́lọ́fín bí nǹkan kan nínú, àwọn ò get the particular house tó ń sọ̀rọ̀ nípa. Now, mo rí pé ó dàbí pé Mr. Muyiwa náà wá wò pé ó dàbí pé Mr. Yomi ò fẹ́ release details ẹ̀ ní, probably because he is doubting our legal team or doubting us as a whole. Bóyá ìyẹn ni mo rò wípé Mr. Muyiwa fi padà sọ wípé, "Okay, Mr. Yomi, let us use your own legal team that you will become you will
Ló tó máa free pẹ̀lú ẹ̀, tó máa free láti da gbogbo tọwọ́ ẹ lẹ̀.
Mr.
Again, so
Mo suggest yẹn fún Yomi o, èmi mo suggest yẹn fún Yomi o tó tún lọ play.
Òun náà ni mo sọ, ẹni sùúrù sà.
Ẹ má bínú, Mr. Yomi Ìwà, ẹ má àgbàlagbà ní, ẹ mọ̀ pé ìlọ̀gá wa, ṣé ẹ mọ̀ pé ìlọ̀gá wa?
Like I said.
Hold on, hold on.
Nǹkan tó ṣẹlẹ̀.
Bọ̀dá Múyìwá o, ṣé ẹ mọ̀ pé ọ̀gá wa lẹ jẹ́ nínú team yìí? Ṣé ẹ mọ̀ ṣá? Ẹ sà, ẹ dá mi lóhùn, ṣiṣẹ́ ẹ rántí.
Tí ò bá sí.
Ẹ kẹ́ ẹ lè mọ irú ìjà tẹ́ máa jà ní, ọ̀gá wa lẹ jẹ́ nínú team yìí o, ọ̀gá lẹ jẹ́ nínú team yìí. Kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ ẹ gbé dání, ó níbi tẹ́ ẹ lè bínú mọ́dé. Ẹ jọ, olórí ò kì í bínú o. Ẹ̀yin lẹ́ ń kó, ẹ jọ. Ó yá, ó yá, ó yá, ó yá, go on.
Number one, ẹ hold on o, ẹ gbọ́ mi, ẹ listen carefully.
And listen. And listen o.
Ò ń bọ̀, ẹ hold on. Hello. Hello.
Oh my God.
Hello, Mr. Seyi, ṣe ọ̀pá ẹ kú iṣẹ́, ẹ̀kú àtàrọ̀. Ọlọ́run á fi sẹ́yìn yìí o. Ìwọ yìí mo ti put through.
Àti pé kejì. Nọ́mbà méjèèjì, ó ń decline calls wọn.
Ó decline báwo?
Ó ń cut call, kò pick rárá. Ó ń reject calls wọn.
Ah. Ok, ṣe bẹ́ẹ̀ yín padà lọ, ẹ̀yin padà ẹ̀wọ̀n around ìjọba mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tílẹ̀ bá ti mọ́ ẹ pé. Or probably you save her number and chat her up on WhatsApp. According to bá mi sọ, I think she's into interior decoration, really wọ́n ṣe catering àrí nǹkan náà. So, but you don't need to hide by faking it before get to lead the audience. Eh. You see, she offered to take me to the IT guy tó wà ní estate yẹn, tó òun náà àwọn nílé bẹ́ẹ̀ tó ra lé ní estate yẹn, according to her. Màá send the video ní ilé ẹ̀ sí. It's for your own personal stuff o. Just inú ilé tinú ilé Mohbad yẹn. Èmi ò délé ẹ̀. Ó kọ́ àkànṣe fídíò fún yẹn. Máa ṣe pẹ̀lú iṣẹ́. Tó tẹ bá ti máa bá sọ̀rọ̀ ẹ̀yin náà báyìí, lawyer from kìnìkan bàbá Mohbad on Mohbad's case, ẹ kàn ní ìdẹ̀ ó fún yín ní link, ó jẹ́ contact ẹni tí ó fẹ́ fún mi yẹn, tó fẹ́ fún mi CCTV báyìí pé she safe, ó jẹ́ nọ́mbà onítọ̀hún ọ̀bẹ ṣe máa meet onítọ̀hún yẹn. Ó yẹ ó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣe máa meet onítọ̀hún. Ó yẹ pé she that she safe, nothing will happen to her and it's gonna be in her estate and everything, pé ẹ ṣáà jẹ́ kó yẹ pé nothing will happen to her, find a way to convince her. Ẹ mọ̀ kó lè mọ̀ torí kò mọ̀ yìí irú èmi ṣé wọ́n kó lè ṣáà lè wá pa ẹ̀ ló ṣe fẹ́ jáde assist mi gbà yẹn. So kò tẹ́ mọ̀ tó bá rí new face náà, but tó bá ń gbóhùn new person, ó risky, but she might still help. Ó sì then the other person yẹn náà, ẹ bá déwájú ilé ẹ̀, ṣé ń get mi? Ẹ tẹ buzzer yẹn, ẹ bá tẹ buzzer yẹn, maybe sẹ́ni ẹ bá wà rà lọ́la á tẹ̀lé sí. But you can easily leave a note. Ẹ bá yẹ pé ẹ ní lẹ́tà, ẹ lè kọ lẹ́tà tí kọ lẹ́tà fún yín pé they are from social chamber, pé they need his assistance or so so ẹ lè drop ẹ sínú kíní box yẹn, we will pick it and call you guys as well. A ní wọn obstruct ní gbogbo dàmí láàmú máa blackmail ẹ̀yà ti lọ padà síbẹ̀ yẹn àti finish up. Oye, so but kò sí wàhálà. Instead of talking about more of the problem, we should be looking for solution. So kò sí wàhálà.
Okay, sir.
Okay then.
Thank you very much, sir.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ bá kí Mr. Muyiwa.
Ẹ ṣé, sir. Wà gbọ́.
Hello.
Hello, Mr. Yomi.
Yeah, sir. Ababola, Abba.
Sorry for disturbance. Ẹ bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó pè so aláti wọ́n láti pè padà.
Wọ́n bínú sí mi gan, wọ́n ní why tí ẹ máa fún mi ní nọ́mbà wọn without her consent, that wọ́n ní kó má bínú, that wọ́n ní kì í fà pé ká sọ fún kẹgbẹ́ àwọn tó jẹ́ bá sáwọn.
Mo tí màá ní kí n lọ pè in advance, ṣé ẹ get mi? Èmi ò fẹ́ kó decline number one, mi ò fẹ́ kẹ́ rí níbi bóyá nígbà tó yẹ pé mò ń hide anything, ṣé ẹ get mi? Ẹ̀tọ́ ẹni tá à ń sọ, èmi ò rí rí, ṣé ẹ get mi? Ó fẹ́ oore ló fẹ́ ṣe fún mi, so máa ṣe mo ti gbà fẹ́ ṣe fídíò ẹ̀ sí ní sè ẹ má send ẹ for anybody o. So máa pè é sí pé màá sọ fún pé látọ̀dọ̀ mi ni á fún yín lọ́díẹ̀sì. Ẹ gbọ́, Ọlọ́run á fún yín ṣe, bàbá mi, ẹ gbọ́, you are a hero. Nǹkan tẹ̀ ń ṣe yẹn is very sensitive. Ọlọ́run á fún yín ṣe. Ẹ bá àṣepé làwọn ṣe àlejò ìbò ọ̀rọ̀ ẹ̀ bá mi. So ṣé ẹ gbọ́ mi? Hello.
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 Mr. Yomi, Mr. Yomi, ibi tẹ́ dé dúró, ẹ jẹ́ ká dá sọ̀rọ̀ yìí.
Ó ti tóbi dẹ́dẹ́ yìí. Ẹ hold on, ẹ jọ̀ọ́, àbọ̀ì.
Mo nígbàgbọ́ pé ẹ nífẹ̀ẹ́ sí.
Àbọ̀ì, ẹ hold on sir, mo ní ẹ jẹ́ kí ẹni sọ̀rọ̀. Ó yẹ tètè sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ̀rọ láti sinẹ́.
Ẹ.
Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó ibi tí question yìí ta kókó sí, ẹ jẹ́ ká ló lójútùú. Karimo gbé ilé Mohbad for 2 months, àbí? Tó bá sọ pé ilé yìí ilé kẹta sí Mohbad ni, ẹ jẹ́ kí Karimo sọ nǹkan tó fẹ́ sọ. Ṣé àwọn ilé ọ̀nà yẹn, ṣó ní A, ṣó ní B, ṣó ní C, ṣó ní D, so that we can move on.
Thank you. All right.
Ẹ fún mi ní few minutes.
Ẹ jọ ẹ Mr. Mọ́mí jẹ́, ẹ jọ, ẹ hold on, ẹ jọ.
Ó yẹ máa sọ̀rọ̀ lọ, àbọ̀ì.
Ẹ Mr. Yomi, mo ní yeah, mo nígbàgbọ́ pé ẹ nífẹ̀ẹ́ sí justice yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ jà á, ẹ nífẹ̀ẹ́ láti ẹ fẹ́ fi tọkàntọkàn ṣe nítòótọ́, because tó bá yẹ pé ẹ fẹ́ fi tọkàntọkàn ṣe níwájú Ọlọ́run àti ènìyàn, ká má kó sẹ́yìn ká kan, mo hope ó yẹ kẹ́ ṣe ju bí ẹ ṣe ṣe yìí lọ. Ó yẹ kẹ́ show cooperation pẹ̀lú àwọn people wọ̀nyí díẹ̀, because jẹ́rí bàtà làwọn débẹ̀ tọ́lá àwọn ò get ibẹ̀ yẹn, tẹ́ bá ní pé kọ́ ṣe fídíò kẹ́yìn kẹjọ wà ní video call, kẹ́ wá ní pé òkè ẹ lọ ẹ máa lè júwe pàtó pé ilé yẹn ní ilé yìí ní ilé yìí ní ilé yìí ní video call, ó máa ṣàlàyé. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́. Pàtó video call ó máa yọ yín kúrò nínú gbogbo controversy yìí. So by so doing, àwọn òní wọn máa wò pé ẹ fẹ́ ṣèrànlọ́wọ́, ẹ̀yin náà ni wọ́n máa wò pé bóyá ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́. Kò yẹ yín sìn. So gbogbo nǹkan tó lé yìí, gbogbo nǹkan táwọn sọ yìí kò le tó yìí, kò tẹ kò le rárá tọ̀.
Okay, Aboy.
Bíi pé àkọ́ trust ara wa, àkọ́fẹ́ máa fi nǹkan lé fúnra wa, olóṣèlú dé gbogbo bíbá yìí. Mo ń gbọ́ yín.
Aboy, torí pé gbogbo yín bóyá ẹ rántí tó ṣẹlẹ̀ níjẹta àbí jẹrin, a court order was supposed to go to that address.
Irọ́ nìyẹn.
Ẹ kì í ṣe tó bá yẹ pé wọ́n lọ court order náà.
Mr. Yomi, Mr.
Ń tẹ́ bá ní kó máa sọ fún ọ náà nìyẹn.
Yomi, Mr. Yomi, ẹ má máa parọ́ fún gbogbo ayé. Kò sí anybody tó promise yín ní court order. Agreement I agree nígbà tí mo wá sí orí Mr. Lati platform ni pé ẹ fún mi ní address. Ẹ jẹ́ kí mo lè pe ẹ̀yin àti Mr. Mo pe Mr. Yomi àti bàbá Mr. Lati pé èmi máa rán yàn lọ síbẹ̀, because before tí mi tó kí ẹ tó send address mi, èmi àti ẹ̀yin àti legal team bàbá, wọ́n ti sọ fún yín pé àwọn ò lè lọ gba court order without pé wọ́n rí orúkọ ẹni yẹn. Nǹkan tó tún jẹ́ kèmí mú èèyàn pé kó lọ síbẹ̀ ní àná nìyẹn. Mo dẹ̀ send yín ní orúkọ, mo send yín ní nọ́mbà yìí tó máa pè yín. Ìgbà tí wọ́n débi tí àdírẹ́sì ti bí tẹ́ send sí mi, wọ́n pè yín, ẹgbẹ́ kọ̀ọ̀nà àdírẹ́sì tẹ́ fún mi, wọ́n débẹ̀. Kí ló ẹ má ẹ ṣe rí the divisive tactics ní ẹ lò.
Question kan lọ́wọ́ yín sí, bóyá kẹ kọ́, bóyá káwọn èèyàn gbọ́.
Ok.
Hello, ẹ jọ̀ọ́, èmi fẹ́ sọ̀rọ̀ o, ẹ jọ̀ọ́ Please.
Ẹ hold on, ẹ hold on ma. Ṣé ìgbà tí ẹni yẹn tó dé àdúgbò Mohbad, tó fi fídíò hàn mí pé ṣé ilé ni, ṣé lè ní, ṣó ní mi ò dáhùn náà pé particularly báyìí, because I have a screenshot here and I sent to Mr. Lati.
Question tí
Ṣé ilé yẹn, ṣó ní mi ò sọ pé ilé yẹn ni àbí kò ṣòwò? Ẹ hold on.
Question tí wọ́n bẹ, ok, question tí fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé ilé àdírẹ́sì tẹ́ fún mi.
Ọ̀gá ó ti sún mi báyìí o.
Ẹ hold on, sir. Tẹ buzzer lé yẹn àbí kò tẹ buzzer kó fẹ́ báyọ̀ sọ̀rọ̀ lé yẹn?
Àmọ́ ní àdírẹ́sì tẹ́ fún mi, Ilé ṣé ilé A wà C or D?
Báwo lẹni yẹn ṣe débẹ̀? Báwo ló ṣe débẹ̀? Ṣé kò dé address tẹ̀mí fún yín? Èyí tẹ̀mí fún yín, ṣó débẹ̀ àbí kò débẹ̀?
Address tí ó dé, address tó dé, address tẹ fẹ́ mi tó dé, kí ló wá fà á tẹ́ fi wá pe another person pé ó ṣẹ̀ máa mú ọ lọ sí another address tó jẹ́ tẹ́lẹ̀ wá sí online tẹ́ àwọn èèyàn pé ẹ ti fún wa ní gbogbo nǹkan tí a need? Kí ló fa another person?
Ẹ jẹ́ dá yín lóhùn, ẹ jẹ́ dá yín lóhùn. It's very simple. The lady kejì tá à ń sọ yìí, when I was doing my live show one time like that, gbogbo ojú gbogbo ayé ló ti wá. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Mr.
Ẹ ṣe irọ́ náà lẹ ṣe pa, ẹ ṣe pa irọ́.
Aunty Ade, can you mute, please?
Fún wa ẹni
Mr. Muyiwa, Mr.
Hello.
Muyiwa.
Please, can I Can I say something?
Mr. Muyiwa, ẹ jọ̀ọ́.
Can I say something, please?
Please wait, let him talk. Ẹ jẹ́ kí Bọ́dá Yomi sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màmá, ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ jọ̀ọ́.
Ẹ parí ọ̀rọ̀ bíi tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀. Mr. Muyiwa, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o, because I have, ẹ farabalẹ̀ gbọ́.
Ó ti sú èmi o. Ah, ó ti sú èmi o.
Gbogbo ayé ló ń rí ìgbà tí mo ṣe live show yẹn.
Gbogbo
The lady came up that in street Mohbad ló ń gbé. Fídíò inú ilé ẹ̀ ni mo send sí Mr. Lati tó fi hàn yín sí yẹn. Ó ní CCTV lé Mohbad ìkan náà ni. People told her to change her handle immediately and she contacted me. That was the lady tí mo tó fẹ́ lọ mú mi sí ọ̀dọ̀ ẹni tí ó wà in charge of the IT and CCTV àwọn irú ilé tí Mohbad tó jẹ́ tílé Mohbad, kó tó di pé wọ́n threaten ẹ̀ tó padà. Now, nígbà tí ẹni tẹ́ lọ́ lọ tá ti wà successful, tí mo ti pé ó ti get ilé tí oyè CCTV wà, all I told him that get your letter from your chamber. I have it tough that just sọ̀rọ̀ mi kẹ́ mú lẹ́tà yẹn sínú ilé yẹn tí báyọ̀ bá ti ṣẹ̀dá yín nù, but please don't go home, go back tomorrow, kó lọ bẹ̀ so that we can be successful on that. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Why you lying? Why is it why you keep, okay, wọ́n ti wà successful pẹ̀lú ilé yẹn, kí ló wá fa kí ló wá kí ló
Ó yá, Mr. Yomi, ẹ mute.
Nọ́mbà obìnrin tẹ send kó máa mú ọ lọ sí ilé yẹn, kí ló wá
Supermom, ẹ bá a dá sọ̀rọ̀, ẹ jẹ́ kóbìnrin dá sí ìwò, ẹ jọ̀ọ́.
Yeah, nǹkan tí mo fẹ́ dá sí náà nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, please. Good afternoon, everyone. Nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀. When it comes to this justice for Mohbad, I'm the coolest and I'm the realest. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Because when it comes to dragging, screaming and yelling, I don't do it. That's not me. Mr. Yomi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I'm going to direct my question to you. Ẹ jọ̀ọ́, kí ni mission yín gangan when it comes to this justice for Mohbad? And whoever wants to come for me, they can come for me. I'm ready. Because I ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀. A ti wà lẹ́nu kínní yìí sí, this is 14 months. A ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀. A wá síbí láti wá ṣeré. A wá síbí láti wá ṣeré rárá. Kí ni mission yín lórí justice for Mohbad yìí? Because you called yourself an NGO person. You say you have an NGO. You're fighting with A, you're fighting with B, you're having a misunderstanding with this one, you're having a misunderstanding with the other one. Kí ni mission yín gangan? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni mission yín?
Okay, now good. Number one, first and foremost, kó tó kọ pé mo tiẹ̀ kó tó di kó sọ níjẹta pé kí n fi address sílẹ̀. Everybody knew that the same address was given to the police. And the police never even distrust me. Police said they were there. The same address tí mo filẹ̀ fún police tí mi mọ̀ wọ́n rí, tí mi ò gba òde ìbá lọ́wọ́ wọn, tó gba ìbá lọ́wọ́ mi. Òun náà la fún the same set of people now. And suddenly they are saying it is lie, it is street A, street B. I have come out to mention the name of the deputy commissioner of police for the same address, for the same purpose. Suddenly now, ó ti di ohun tí ẹ̀ ń béèrè kí ni purpose. Wẹ́jọ mission àti whatever mission. Look at what I have done. Look at what I have imputed. Ta ni mo bá jà, ta ló bá mi jà? People are fighting me, I don't fight anybody. Mi ò lẹ́ni tẹ́lẹ̀ ní pẹ̀lú.
Mr. Yomi, that is not the question. Let us go. Stop. Ẹ yé máa divert attention wa.
Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ sùúrù, Mr.
You have this attitude of diverting people's attention.
Muyiwa. Mr. Muyiwa, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
I've never talked this way before.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Mr.
You led me to this.
Muyiwa, ẹ jọ̀ọ́.
You led me to this.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I respect you a lot.
Ẹ jọ̀ọ́, Mr. Muyiwa.
Mr. Muyiwa, ẹ mọ tí bá sọ ṣe ìgbọ́dọ̀ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Mr. Muyiwa, ṣe believe, Madam Super Timo, I believe pé CCTV is important, àbí? You need CCTV for this particular case and it's crucial. Okay, leave, abdicate my own source. Ẹ mọ̀ pé ẹ náà nídìí ẹ̀, ẹ wá source tí lọ, ẹ lọ lift ẹ, energy tẹ́ ẹ lò lórí èmi, ẹ lọ lórí tara tí.
If you think I gave you a wrong address and it's not enough for you, can you use the same energy to go and you know where they are? Ẹ ṣáà ní Mohbad l'address ilé. Go and lift Mohbad's address. Ẹni tó kọ́lé Mohbad, aṣáà ẹni tó install CCTV sílẹ̀. Ẹ lọ bẹ̀ now. Secondly, tí neighbor tí mo sọ, mo ti sọ location ibẹ̀ fún yín. Máa ó send the snapshot pẹ̀lú kámẹ́rà CCTV. Mo dẹ̀ ti sọ tó wà ní CCTV yẹn fún yín. Mo ti sọ nǹkan tẹ́ nípa ẹ̀ máa níbẹ̀. Ọlọ́pàá ti lọ. Ẹ̀yin náà ẹ lọ bẹ̀. Ẹ lọ ṣiṣẹ́ kó ẹ̀ṣẹ̀ ṣe fẹ́ bà mí lórúkọ jẹ́ torí pé mo ṣọ̀rẹ́.
That is one thing mi ní.
Kí ni wàhálà yìí bà pẹ̀lú
Ṣẹ́rí, ṣẹ́rí, mo fẹ́ ṣẹ́rí ẹ̀yin.
Ẹni ABC mẹ́jọ ṣé mi jẹ́ mo jẹ́ town planner ni àbí mi mò ń tó lé?
Platform ṣẹ́rí, èmi ò ní bá èèyàn, mi ní bá èèyàn kan lórúkọ jẹ́. Èmi o, nǹkan tẹ àdírẹ́sì ẹ send sí mi, àwọn èèyàn ti lọ síbẹ̀, wọ́n dẹ̀ pè yín, wọ́n débẹ̀, wọ́n débi àdírẹ́sì.
Ṣé mi ò dá wọn lóhùn? Ṣé mi ò dá wọn lóhùn?
Ok, kí ló nígbà tẹ dá wọn lóhùn, kí ló wá fa pé àwọn Kí ló wá fa pé èèyàn míì ó máa wá mú ọ lọ sí ilé míì?
Àbọ̀ì. Àbọ̀ì. Kí la fẹ́ ṣe yanjú kínní báyìí?
Mr. Muyiwa, ẹ hold on. Mr. Muyiwa, ẹ hold on.
I am trying to explain to you. You are not listening.
Mr. Muyiwa, Mr. Yomi, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí Mr. Yomi explain nǹkan tó náà fẹ́ explain, sir. Ẹ ní sùúrù, sir.
Ẹ hold on.
Àbọ̀.
Àmọ́ nǹkan tó ń sọ ẹ, Mr. Onílé.
Àwọn tí ń explain látàárọ̀, explain, explain látàárọ̀. Ah, nǹkan tẹ́mi ò ṣe ń drag lélẹ́yìí.
Àmọ́ nǹkan tí Tell you, ohun tó fa argument ni pé Mr. Yomi ò hit nail on the head. Question táwọn fẹ́, táwọn èèyàn fẹ́ gbọ́, wọn sọ, wọ́n lọ báyìí báyìí báyìí.
Kí ni question? Kí lẹ̀ ń béèrè? Kí lẹ̀ ń béèrè?
Ẹ hold on, ẹ hold on, sir, ẹ hold on, sir. Ṣe rí, ó ṣe ní láàánú pé a kàn ń gbàgbá, a kàn ń gbàrọ̀ yìí bẹ́ẹ̀ ní gbàgbá ọtí.
Bí ẹni gbàgbọ́ ọtí.
Ohun tó easy ni. But meanwhile, níbi tó dé dúró yìí, ṣe nǹkan táwọn máa tẹ̀síwájú, ìgbàgbọ́, trust láfi lè bára wa ṣe papọ̀. Tí a bá trust ara wa, we cannot deal with each other. But ìsìn ṣe mọ̀ pé nígbà tẹ dẹ̀ wá ń tòótọ́, gbogbo àwọn èèyàn ló fọwọ́ fà yín mọ́ra. Ọwọ́ ìfẹ́ la fi fà yín, ìfẹ́ ní gbogbo wa fi fara wa papọ̀. Ìsìn ìfẹ́ yẹn dàbí bó ti fẹ́ máa fade. Nítorí ẹ̀ mo ṣe bẹ Mr. Muyiwa, because ẹ̀yin la ṣáájú náà rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ lọ́ra láti fèsì. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ohun tí mo fẹ́ sọ ni pé má ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó dọ̀.
Okay.
Ẹ jẹ́ ó dùn. Ohun tẹ́mi bá sọ ni wípé tó bá ṣe é ṣe, tó bá ṣe é ṣe, kíní yìí kò, ọ̀rọ̀ yóò le. Ẹ̀yin tí ẹ ṣèpàdé yẹn ní kákọ̀sì yẹn, Mr. Lati ò sí bíbá yìí. Tó bá ṣe é ṣe, kẹ́ pé èèyàn, kẹ́ pa àwọn èèyàn meeting yìí.
Mo wà ń bí o. Mo wà ń bí o.
Ẹ parí ọ̀rọ̀ yìí lẹ́yìn ìsìn. Ẹ Mr. Lati, ẹ bá wa pè wọ́n papọ̀.
Aboy, aboy.
Mo ń gbọ́ yín.
There's not gonna be trust there anymore. So kò sí nǹkan tó fẹ́ parí. So ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀, ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀ níbi tọ̀rọ̀ dé sí. A ní láti bára wa sọ tọ̀rọ̀. I asked Mr. Muyiwa, I mean Mr. Yomi, a simple question. Mo ní kí ni mission wọn lórí justice for Mohbad? He wasn't able to answer that question. Wọ́n bẹ̀rẹ̀ sí ni máa sọ story oríṣiríṣi which tí ò concern me.
Ẹ ní sùúrù o, ẹ má tún wá à ń tún ṣe ni, ẹjọ́, ẹ má tún wá àdìbò.
Ẹ a máa tún ṣe.
Ah, no, ẹ má bàjẹ́ kẹ́ tó tún ṣe o.
No. Ẹ jẹ́ ká bára wa sọ ìtò.
Ẹ no, ẹ má bàjẹ́ ká tó tún ṣe, ẹjọ́ ń tọrọ Ọlọ́run.
Ẹ bá ba nǹkan jẹ́ ni wọ́n tún nǹkan ṣe ní ìyá ìjọ dákẹ́, jẹ́ káwọn ọkùnrin sọ̀rọ̀.
Ó dà.
Ẹ ní sùúrù ma.
Jẹ́ káwọn ọkùnrin sọ̀rọ̀.
Let me ask this question, sir. Ẹ jọ̀ọ́, ẹ abọ́, ẹ má bínú, sir. Abọ́, ẹ má bínú, sir. Mo fọ́ lọ́n bẹ̀yìn, sir. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sùúrù. Mr. Muyiwa, ẹ má bínú, sir. Ṣe ti gbọ́? Ẹ má bínú, ẹ calm down, sir. Títorí Ọlọ́run, àbúrò yín ni mo jẹ́, ọmọ yín ni mo jẹ́, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn yín, ó kàn wá. I want to ask some questions, sir. Mo kéré láti bí yín ní béèrè, but torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kàn mí, ó kàn yín ni mo ṣe ní access láti bí yín ní béèrè. Ẹ jọ̀ọ́ sir, ìbéèrè tí mo fẹ́ bí yín, ó lè sound somehow, but inú mi á dùn tẹ́ bá lè kà mí mọ́ ọmọ, tẹ́ má dá mi lóhùn. Ẹ jọ̀ọ́ sir, lórí ọ̀rọ̀ Mohbad tá à ń wá yìí, sir, did you still want the justice to be served, sir? Just yes or no, sir. Ẹ má bínú, sir.
Lágbára Ọlọ́run, justice will be served.
Thank you, sir. God bless you, sir. Now, yes, sir. Now, the reason why I asked that question now, are you going to give your support to anybody that is willing to give away that will lead us to this justice? Bó bá ṣe wù ú tó fẹ́ wá, are you in support of that person to go ahead, or you don't want the person, that kind of a person, ẹ fẹ́ rú ọwọ́ ẹni bẹ́ẹ̀ nínú justice?
Thank you so much. Ẹ ṣé gan pẹ̀lú question tẹ́ béèrè yẹn.
Mo fẹ́ nǹkan gan tó jẹ́ kí n suggest fún Mr.
Yes, sir.
Yomi nìyẹn ní àná nígbà tó ń record mi pé
Mo mọ̀ sir, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká tí ì lọ route yẹn. Ṣé ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́, sir?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ó yé mi nǹkan tẹ́ ń sọ, sir. Ẹ fẹ́, sir.
Nǹkan tí mo sọ fún Mr. Yomi ni pé ṣe rí gbogbo nǹkan tá à ń fà yìí, ṣebí court order lẹni tí ẹ bá sọ̀rọ̀ fẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní okay, ẹ ní NGO, ẹ pe lọ́ọ̀yà yín, ẹ sọ pé kó lọ sí court pẹ̀lú information tí ẹ ní lọ́wọ́, tí ètò jẹ́ pé ẹ trust mi, ẹ dẹ̀ trust bàbá legal team láti give orúkọ ẹni yẹn. Èmi á fún yín ní owó tí ẹni yẹn máa lọ fi gba court order. Mr. Yomi flag up.
Sir, ẹ ní sùúrù, sir. Let you know I spoke for you ní aspect kan. Let me speak for Yomi in one aspect. Ṣe rí reason tí mo rò pé Mr. Yomi náà fi, ẹ ní sùúrù, sir, ẹ ní sùúrù, sir, ẹ ní sùúrù, sir, ẹ ní sùúrù, sir.
Ẹni sùúrù, bọ̀dá Yomi, gbogbo nǹkan lẹ fẹ́ proof ni. Ẹni ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ah.
Mr. Yomi, ẹ ní sùúrù, sir, ẹ ní sùúrù torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Now, ṣe rí reason tí mo rí pé Mr. Yomi náà ò ṣe trust anybody, kò sí nǹkan méjì, mi ní lo orúkọ anybody o, ju àwa tẹ̀ ń rí yìí náà lọ lórí social media káàkiri. Ṣe rí àti nǹkan tá a rí àti nǹkan tá a rí, even kẹ́ ẹ sọ ẹyọ kan báyìí, ẹ mọ̀ pé ẹ kàn sọ wípé ah, ṣe mọ̀ pé ah yẹn, mo lè ní ah, ajá ni Mr. Muyiwa sọ, ah, àbọ̀ iná sọ o, ah, ayé lè náà sọ. Àwa bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ lóríṣiríṣi, etí àwa máa gbọ́gbọ̀ kú gbọ́ káàkiri káàkiri. Ẹ get? Mo rí wípé ara ibi tí Mr. Yomi náà ti feel secured láti release address nìyẹn. Now, ṣe rí reason tí mo fi kọ́kọ́ béèrè àwọn question méjì tí mo béèrè yẹn, sir? Ṣe gbọ́, sir? Kínní yìí, ó kàn yín, ó kàn wà bọ̀, ó kàn yàn kan jèèyàn kan lọ, ká má parọ́. Ẹ get? But now tó ti jẹ́ wípé justice lẹ́ ń wá, sir, you are trying to do something by telling him wípé kán lọ lo lọ́ọ̀yà tiwọn, bóyá wọ́n misunderstand ẹ̀, and àwa tá a gbọ́ náà, a misheard ẹ̀, a dẹ̀ mistranslate ẹ̀. We agreed, sir, we agreed. Two wrongs can never make a right. Way forward, are you giving us go ahead? Are you giving us go ahead? Mo máa ń sábà lo kinní kan, sir.
Láti pé bóyá tá a bá gbìyànjú, ẹ má gbọ́, hold on, wípé tá a bá gbìyànjú, are you giving us go ahead? Bóyá ẹ̀yin ẹ̀ kọ́ má sọ yín lẹ́nu, bóyá ẹ̀yin ò ní sùúrù tó ni, ká wá proof ń bọ̀dá Yomi to the world. Nǹkan tí onílé ń try láti sọ nìyẹn, kọ́ má sọ yín lẹ́nu. Ó ti yé yín, sir?
Yes, sir. So are you giving us go ahead ká wá?
Am I make ṣé mo make sense, onílé?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. So are you giving us go ahead to look for our own 10? 8 plus 2 is 10, 5 plus 5 is 10, 9 plus 1 is 10. Ọ̀tọ̀ ní nǹkan tó lúkálùkù ń wá tó fẹ́ fi arrive at 10. Are you giving us go ahead, sir?
Pé àwọn rí yẹn, òun ni mo wà interested in.
Ẹ̀hún náà làwọn náà fẹ́ gbà nǹkan táwa náà. Mi ò ní nǹkan, mi ò ní ọ̀rọ̀ ẹ̀yìn tí mo bá bọ̀dà Yomi sọ rí.
Òun náà là ń sọ, sir.
Nǹkan táwa náà fẹ́.
We go ahead and do it on our own, sir.
Nígbà tá a ti dé ibi tá a wà yìí.
Ẹ mo ń gbọ́ yín, sir. Àgbọ̀ yín mọ́ o.
So mo ti, that's why tí mo sọ pé kó lọ lo NGO, that's why tí mo sọ pé kó lọ lo NGO lawyer ẹ̀ sí ìtòyè. Mo mọ̀ pé ó máa believe ẹnìyẹn, ẹnìyẹn ti ń bá
Ẹ̀hẹ́, ok, ó ti yé mi. Wọ́n ti dáhùn question ẹ.
Jẹ́ kó lọ lò ó. So gbogbo ariwo tá à ń pa yìí.
A nílé á dá fún yín, Mr. Muiwa. Gbogbo ariwo tá à ń pa yìí, a nílé pa á. Ṣó ti yé yín, Mr. Muiwa? Gbogbo èmi fẹ́ proof.
Mr. Yomi, please. Yeah.
Mo ń gbọ́ yín, sir.
Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. The issue of instigating people, nǹkan tí mi ṣe, nǹkan tí mi sọ, ọmọ Yorùbá ni yín o. What you did when ìtí èmi àti yín sọ̀rọ̀ tẹ́ lọ record me is not good. Text message tí mo send sí yín, ẹ tún lọ ń gbé sí kí lorúkọ ẹ tún lọ ń gbé sí afẹ́fẹ́, ẹ tún lọ ń play fáwọn èèyàn. Kí ni?
Ẹ̀dọ́ ẹ̀dẹ̀, bọ̀dá Yomi, ẹ̀dẹ̀ nísù, ọ̀rọ̀ máa ń jó yín lẹ́nu ni. Mo ń gbọ́ yín, sir.
Because you have a platform. Mo ti sọ fún wọn, ẹ jẹ́ kó lọ lo ọ́ní NGO, ẹ jẹ́ kó lọ lọ́yọ̀ àwọn.
All right.
Court order la need, kọ́ dẹ̀ lọ fún ẹnìyẹn. What I'm interested in ni pé nǹkan tó wà ní CCTV tí wọ́n sọ pé àwọn ti wò, àwọn ti rí, nǹkan tó máa lead wọn sí justice yìí, a gbọ́dọ̀ rí. Tó bá jẹ́ pé ọ̀tá mi.
Àbúrò mi ìsọnù ti dé.
Pé ok, ẹ jẹ́.
Jẹ́ ká lọ sí báyìí.
Àbúrò mi.
Ọ̀tá mi ló give you suggestion pé ó máa lead wá sí yẹn.
Ọ̀ya, Mr. Yomi, Ẹ sà, èmi fẹ́ proof. Ẹ sà, Ẹ ṣe gan sà, ṣe rí ẹ.
Ọ̀rọ̀ lọ́sọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbé èèyàn kan sókè.
Ta ni?
Enigmatic Gold.
Enigmatic, bára ìfẹ́ mọ̀ enigmatic.
Ó bẹ̀rẹ̀ láti E, enigmatic.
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 Olórí ẹbí, ṣé mo lè sọ̀rọ̀ sí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbẹ́ ni ẹ wọlé, ẹ jọ̀ọ́.
Olórí ẹbí.
Ẹ.
Mr. Yomi, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, Mr.
Ẹ à sọ̀rọ̀ ànọ́rọ̀ kankan tá à ń sọ mọ́ ìta sọ látàárọ̀ ti tó. Ah. Ẹ láìkẹ́ máa explain ìta àwọn wá báyìí first move forward àti argue yẹn, so solution ọ̀dọ́ yín ni à ń padà bọ̀ sí. So kí lẹ́yìn máa nídìí látọwọ́ wa ìgbà tó ti fún wa ń go ahead? Kí lẹ́yìn nídìí látọwọ́ wa ká dẹ̀ sọ lẹ́yìn? Ó ti yé yín ibi tọ́rọ̀ ti tọ́ sí yẹn. Enigmatic àbí bọ̀dá Vincent?
Ẹ bá ti rí gold, ẹ máa rí gold at the end of the name, gold. Ẹ gbé sókè, gold.
Ẹ jẹ́ sọ pé ṣé Mr. Yomi máa agree láti bá, ṣé Mr.
Enigmatic
Yomi máa agree láti bá new team ṣiṣẹ́ lẹ́yìn eléyìí? Ẹ jẹ́ kó ń dá wa lóhùn. Ṣé ẹ máa agree láti bá new team ṣiṣẹ́ for this purpose? Because Mr. Muyiwa ti fún wa ní go ahead.
Mò ń bọ̀.
Mr.
Aboy.
Bọ̀dá Vincent.
Aboy, ẹ má bínú sà, èmi rò pé ìyẹn, since the Mr. Muyiwa ti fún wa ní go ahead, ṣẹ́rí ìyẹn ó wà láàrin àwa nínú ilé báyìí lẹ́yìn tá a bá ti yanjú ọ̀rọ̀ tí Mr. Muyiwa tán. Nǹkan question ẹyọ kan ló kù tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ daddy mi Mr. Muyiwa kó tó di wípé wọ́n lọ. One question, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbẹ́ ni ẹ wọlé, ẹ jọ̀ọ́.
One question. One question, sir. Sir.
Oh, all right, thank you.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè. A mọ̀ wípé Kàrímọ́ ṣẹ̀yìn, ó ṣe ẹbí Alọ́ba láti ilẹ̀ by coming out, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Ẹ sà, ṣé ẹ forgive Kàrímọ́ láti bẹ̀rẹ̀ sí ní fight for justice, àbí ẹ tí forgive ẹ sà? Lẹ́nu tí yín ni mo ti fẹ́ gbọ́ sà. Ẹ má bínú sà o, ẹ má bínú pé question mi ń pọ̀ jù sà. Last question náà dẹ̀ nìyẹn, mo promise sà. Ẹ má bínú sà, because ibi tẹ́ bá dúró sí la fẹ́ dúró sí.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún nǹkan tó wà nínú mi, nǹkan tí mo fẹ́ kí Sister Karimo kí wọ́n ṣe rí gbogbo nǹkan tí wọ́n bá, gbogbo nǹkan tí ó pamọ́, ojú Ọlọ́run tó. Tọ́n bá truly, tọ́n bá ti sọ pé àwọn fẹ́ fight for justice for Mohbad, nǹkan tí wọ́n bá ní ní ọwọ́ tó lè lead wá sí nǹkan tó pa ọmọ yẹn, ẹ jẹ́ kí wọ́n fún the right people. Mo ti make advance pẹ̀lú wọn.
That's not the ẹ sà, kì í ṣe question tó bí nìyẹn. Second ìyẹn, ó yẹ kí ìyẹn jẹ́ second question.
Ó ti ṣẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ justice yìí, ó dẹ̀ ti jáde, ó ti apologize sà.
Bàbá ti.
No, ẹ fi bàbá sílẹ̀. Mo mọ̀ daddy wa ní bàbá. Ṣẹ́ni bí bàbá ṣe jẹ́ daddy sí yín náà jẹ́ daddy sáwa náà o. Àbúrò yín lèmi náà tẹ́ ń wò yìí o. Ẹ̀yin gangan ni mò ń béèrè sà. Did you forgive her, sir?
Bàbá ti come on air ní ọ̀sẹ̀ mi Ọlọ́run, if in as much he is ready to give us pé okay, nǹkan báyìí ló ṣẹlẹ̀ tó dẹ̀ pé ó máa lead wá sí kìíní, who am I? I said I have two mandates. One ni pé kí nǹkan tó pa Mohbad, mo gbọ́dọ̀ mọ̀. The second one ni pé ọmọ tí Wùmí gbé dání, ó ń claim pé ọmọ Alọ́ba ni, kí ìdẹ̀ mọ̀ pé ọmọ yẹn ó belong to our family. Those are the two mandates tí mo ní. So inú mi á dùn tí Sister Karimo, tí wọ́n bá lè nǹkan tó bá ní, ẹ jẹ́ kí wọ́n direct into.
Mr. Muyiwa, ẹ jẹ́ n béèrè question yẹn dáadáa again. Ibi tẹ́ ń lọ, second option ní second option yẹn. Ẹjọ́ ẹ jẹ́ ká fi kí wọ́n lè mọ̀ pé inú yín, tínú yín bá yọ tòótọ́, ẹ kọ́kọ́ ẹ gbàgbé benefit a fẹ́ benefit lọ́wọ́ ẹ̀.
Inú mi
Ẹ ó dọ̀ sà, ẹ gbàgbé nǹkan tá a fẹ́ benefit lọ́wọ́ ẹ̀.
Bá stand lórí òótọ́ pé àwọn fẹ́ bá wa, àwọn fẹ́ gbé lead to that justice.
Alright sir. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, mo believe pé did she stand for justice or nǹkan tó ń ṣe?
You are not in support of it, sir. Ẹ má bínú, sir.
Onílé, wọ́n ti dáhùn ìbéèrè tẹ́fẹ́ kan dáhùn. Wọ́n ti sọ wípé àwọn welcome Mr. Sister Karimo, so long tí bàbá ti accept, bàbá is number one. Àwọn tó gbogbo àwọn tó kù, we are number two. Wọ́n ti agree, so ẹ jẹ́ ká move on. Wọ́n ti agree pé yes, Whatever happen is welcome by him.
Move on.
Ẹ̀bẹ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́, sà?
Please, ṣe rí ẹ̀bẹ̀ tí mo máa bẹ, ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ Sister Karimo ni pé, ṣe rí any information tí wọ́n bá ní at disposal tó jẹ́ pé ó lè ran kíní lọ́wọ́, ẹ jẹ́ kó fún the right people tó máa lo information yẹn.
I'm not working with anyone and I'm not going to talk to anyone. Reason why I did not talk to Baba himself. Baba wanted to talk to me.
Ok, tí ẹ bá fẹ́, tí ẹ bá báyọ̀ sọ̀rọ̀, báwo lẹ ṣe rí justice
I will keep saying my truth online. If you see America,
Your truth online will not help it because whatever you say online cannot be used in the court of law.
If you see something, say something. It doesn't matter what channel.
Ṣẹ́rí ibi tí mo ti ní, ibi tí mo ti differ nìyẹn, because tẹ bá gbogbo kan tẹ sọ ní online, ẹ wọn kò sí ilé ẹjọ́. Ṣẹ́rí tẹ bá fẹ́ truthful, tẹ bá sọ pé ṣe
Say something. That is a record in America.
That is America nìyẹn.
I don't trust
Mr. Muyiwa, ẹ já kúrò lórí
If you say something, if you see something, say something. America nìyẹn ti ń ṣẹlẹ̀. Ní Nàìjíríà, if you see something, say something. Kò lè ṣe kò lè work ní Nàìjíríà.
Mr. Muyiwa, Mr. Muyiwa.
Ní Nàìjíríà.
Mr. Muyiwa.
Ẹ hold on, ẹ jẹ́ ń gbé ẹ jọ, ẹ hold on.
Hello?
Hello, ẹ ká sọ ma.
Hello, sir.
Ẹ hold on.
Yes, sir.
Ẹ sọ̀rọ̀.
Okay, ah, no, mo rò pé ní kí n hold on ni. Ẹ jọ̀ọ́ sà, ẹ Sister Karimo, mi ò wá fún yín o, my sister.
Tó bá jẹ́ pé opinion tó bá jẹ́ pé opinion sister Karimo nìyẹn pé àwọn fẹ́ máa sọ if you see something, say something online.
A jọ wà ní United States of America yìí. Lóòótọ́, ẹ ní when you see something, say something.
It work here in America, but in Nigeria, tẹ bá bẹ̀rẹ̀ sí í pariwo ní orí online,
Call ti já yín.
Hello, olórí ẹbí.
adájọ́ ò ní lo nǹkan tẹ́ ẹ gbọ́ ní online until you gather
Hello? Hello?
Yeah, Eddie, I just want to chip into something nǹkan tí Mr.
ẹni tó
Muyiwa àti Mummy J
Mr. Muyiwa, Mr. Muyiwa, ẹ hold on.
Daddy, ẹni sùúrù, ó dà pé ọkọ̀ call. Sister Karimo, ẹni sùúrù.
Hello?
Ẹ hold on, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ hold on, sir. Ẹ ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Amẹ́ríkà lèmi náà wà. Nǹkan tí Mummy J ń sọ, mo understand wọn, but Nàìjíríà ó yàtọ̀ sí Amẹ́ríkà. Ṣé ẹ mọ̀ nǹkan tó ẹ mọ̀ gbogbo nǹkan táwọn Wùmí tó ń ṣe ní ìsinmi wípé torí pé à ní proof, proof ló fẹ́ rí ní police station. Tá a bá ti rí proof pé ok, ẹnìkan ní fídíò yẹn lọ́wọ́, ẹnìkan ní gbogbo kinní yẹn lọ́wọ́, la lè rí justice. But tá a bá rí proof, nǹkan táwọn ọlá kan táwọn Wùmí ń jẹ ni pé kò tí ì sí proof.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Nǹkan tí ẹ máa gbọ́ látijọ́ tí nǹkan tó ń ṣe Kàrímọ́ ni pé látijọ́ tí ó ti apologize fún bàbá, gbogbo àwọn ó fẹ́, for example, ó fẹ́ gun orí platform bàbá lásán, wọn ò gbégun kè.
Ọlọ́pàá dẹ̀ rí proof lọ́wọ́.
Number one. Number two, hold on. Number two, gbogbo àwọn tó wà ń sọ̀rọ̀ àǹdí bàbá, ó believe pé wọ́n block àti apologize, because téèyàn bá apologize, tí n bá bẹ̀ yín sìn, ṣèbí tí n bá ṣe show tán, màá tún pè yín lẹ́ẹ̀kan pé à èso, ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lórí show yẹn. Ẹ ti get?
Yes, of course.
Am I making sense? So ẹ block ó ń send láti ó lé ní Sunday 3 tó ti ń send request as pé bí bàbá ṣe ti, ẹ ti get, tí bàbá náà ti forgive ẹ, ṣèbí ó yẹ kán sọ̀rọ̀. Tó bá ní nǹkan lọ́wọ́, bàbá ló fẹ́ bàbá, according to bóun ṣe ń sọ̀rọ̀ bàbá.
Mo understand láti sinẹ́, but ẹ̀yẹ máa gbọ́, ẹ̀yin náà wà lè ṣe nǹkan kan, ẹ lè send the number bàbá sí Mummy J.
Ẹ ó dọ̀ sàmì, ẹ mò ń bọ̀ lọ́dọ̀ ẹ, jẹ́ ń parí pẹ̀lẹ́ ni Mr. Miwa, mò ń bọ̀ sà, one minute ni ó yẹ tètè ṣe kí á kọ́là. Yeah.
Ẹ máa gbọ́, ẹ̀yin náà lè send the number bàbá sí Mummy J.
No, mi ò lè ṣe o.
Mummy J lè máa communicate pẹ̀lú bàbá. No, wọ́n lè, ẹ máa gbọ́, ẹ mọ reason, gbogbo wa ti pẹ́ more than one year.
Bọ̀dá Múyìwá ló yẹ kán ṣe three way calls yẹn. Bọ̀dá Múyìwá yìí ló yẹ kí.
Ẹ ó máa ṣe, ok, a máa chip in gbogbo orúkọ bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ náà lè máa sọ fún wọn ní ìsìn tí bùrọ̀ mi wá ṣe káwọn mẹ́ta jọ sọ̀rọ̀ behind the scene, behind the camera.
Ẹ jẹ́ kí Mr. Muyiwa.
Everybody máa wà bẹ́ẹ̀.
Ẹ ó yá, ẹ jẹ́ kí Mr. ẹjá gbọ̀ngàn tí Mr. Muyiwa fẹ́ sọ.
Now, ṣe rí ọjọ́ tí bàbá tí wọ́n sọ pé àwọn ti dáríjì Sister Karimo, bàbá ní àwọn ò ní nọ́mbà Sister Karimo o.
Ó yá.
Pé ṣùgbọ́n àwọn tó wá bá wọn, àwọn ti sọ pé kán mú nọ́mbà òun bàbá wọ́n fún Sister Kàrímọ́, kí Sister Kàrímọ́ pe àwọn.
All right.
Ọ̀rọ̀ tí Sister Kàrímọ́ tí wọ́n fẹ́ bá bàbá sọ kì í ṣọ̀rọ̀ orí afẹ́fẹ́. Ó yẹ kí Sister Kàrímọ́, bàbá ò ní nọ́mbà, bàbá ò ní nọ́mbà.
Àbúrò yín ni, ẹ má pè sister, ẹ má pè sí ẹ Mr. Muiwa, àbúrò yín ni.
Nọ́mbà bàbá sí Sister Kàrímọ́, ṣé Sister Kàrímọ́, ṣé wọ́n pèpèsè láti bá bàbá sọ̀rọ̀?
Kí n gùnkè, kí n kí bàbá mi pé àbàbá ẹ kú ọ̀rọ̀ ọmọ, kọ́dẹ̀ máa já mi bọ́lẹ̀. Ṣẹ́ṣẹ́ nìyẹn
Ṣẹ́rí àwọn yẹn, ṣẹ́rí àwọn yẹn, mi kì í ṣe kí ló, ẹ má jẹ́ ká go that route.
Ah, no, Mr. Muiwa, ẹni ó yẹ kẹ́ ẹ sọ pé ẹ máa tún bẹ̀ ṣe ni, ẹ máa tún bẹ̀ ṣe ni.
Tí bá rí nọ́mbà, tí bá rí nọ́mbà Sister Kàrímọ́, eré àyẹ̀ máa wà.
Tí bàbá bá wọ́n máa wà limited.
Ẹ mọ tó ṣẹlẹ̀, Mr. Muiwa, ó yá, Mr. Muiwa, tí n bá ṣe tán lórí show, màá pè yín. Ó ti yé yín? Tí n bá ṣe tán lórí show náà, àwọn nǹkan míì tí màá bá yín sọ tí mi ò dẹ̀ bá yín sọ rí, màá pè yín. Ẹ ti gbọ́ nǹkan tí mo mean.
Mr. Lati, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
I need to say what I want to say.
Yeah, ẹ jẹ́ kẹ́ni yẹn sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mo dẹ̀ fẹ́ ká fún wọn ní audience, ṣẹ gbọ́?
Mr. Lati.
Ẹ jọ̀ọ́.
Ẹ ó dọ̀ Mr. Muiwa, ẹ jọ̀ọ́. Ah, Mr. Yomi.
Hold on, ẹ jọ̀ọ́. Mr. Yomi, ẹ hold on. Bro Lati, I believe gbogbo àwa mẹ́fà la wà lórí call ká tó join Mr. Yomi mọ́ call. This afternoon, Mr. Yomi played my voice. That's not the bone of contention. I don't care if he plays my voice. But what I want to say is, lórí call yẹn, tẹ bá rántí o, tẹ bá
Ẹ wá o, tó bá yẹ pé ọ̀rọ̀ tẹ máa sọ, ẹ wo bí tó bá yẹ pé ọ̀rọ̀ pé wọ́n ṣe ilẹ̀ fẹ́ wá sọ bí a ti ń ṣe wàhálà látàárọ̀, nílé ẹ̀ tún lè wà háàdì mọ́. Ó ti yẹ yín sìn, àwọn báyìí máa paná yìí ni, báyìí fẹ́ paná yìí là ń wá.
No, kò ń sọ̀rọ̀ pé nítorí pé wọ́n ṣẹ̀ ló fẹ́ sọ.
Ah, èwo ni wọ́n à ń wá látàárọ̀ ni mo ti jókòó síbí báyìí.
Ó ní nǹkan tó fẹ́ sọ, it has to do with gbogbo nǹkan tó wà nílẹ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ CCTV, ọ̀rọ̀ ilé.
Everybody ń bínú, gbogbo èèyàn ló ń bínú. À ń wá báyìí fẹ́ calm wọn down kẹ́nìkan. Èmi kọ́ mo jábọ́, òun ló bọ́lẹ̀. Tó bá jẹ́ òun kọ́ ló bọ́lẹ̀, kó send request ẹ̀. Mi kọ́ mo jábọ́, mi kọ́ ẹ́.
Mr. Lati, fẹ́ béèrè very vital
Nǹkan tẹ́mi ò ṣe ń jà lélẹ́yìí, ìjà ò ní jẹ́ kẹ́ ẹ ráyè ṣe nǹkan tó wà. Nǹkan tí mo ṣe ń ignore gbogbo àwọn tó ń bú mi lélẹ́yìí, because ẹ máa wà diverted totally ni. This is the reason why tí mo ṣe máa ń ignore gbogbo àwọn tó ń bú mi.
Mummy J.
Sir.
Martin Gold, can you send your request?
Send your request, Majestic, àbí kí ló ń pè yín, Majestic.
Mr. Lati, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín. Ṣé ẹ gbọ́ mi?
Bọ́dá Yomi.
Lọ́wọ́ yín, mo fẹ́ béèrè.
Ó yá, mo ń gbọ́.
Báyìí kó tó di pé ní yá wá sókè. Ẹ béèrè.
Nígbà tí ẹ sọ̀rọ̀ ní orí péjì tẹni, on your honour, Mummy J náà dá sí, Mr. Muyiwa wà bí that I should supply in confidence privately the address of what will bring us justice while I am on the protest so that this thing can be done. So I believe pé bẹ́ẹ̀ ṣe sọ fún mi yẹn, tẹ bá mi sọ̀rọ̀, because bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ privately náà nìyẹn o, and then I will do the right thing and I will still be bashed. So ṣe believe pé nígbà tẹ́ tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn, kò ń ṣe pé mo fi type yàtọ̀ sí typing o. Ilé ẹ̀ta sọ yìí, ó ní signboard níwájú ilé yẹn tó wà wájú ilé yẹn ńlá báyìí. Mo send the video sí you. Now think that lẹ́yìn tẹ́ bá mi sọ̀rọ̀, tí Mummy J bá mi sọ̀rọ̀, what I will now send to Mr. Muyiwa that mo tó jẹ́ pé ẹbí Mohbad tí mo ní street ilé Mohbad, ẹni tó mọ ilé tí Mohbad gbé, mi ò gbé bá gbé bẹ́ẹ̀ rí, is to now send a fake address ní àdúgbò tí ó jẹ́ ọmọ wọn ló ń gbé bẹ́ẹ̀. Now you will speak to me. Àdírẹ́sì mi ò béèrè owó, mi ò ní èmi mo fẹ́ lọ bẹ̀, mo ò ní kéèyàn mi lọ bẹ̀. You ask me on your honour to honour you pẹ̀lú Mummy J, ẹni send to him. Mi ò ẹni tó lọ bẹ̀, kò ṣe pé mi ò dá lóhùn.
Bọ̀dá Yomi àti kúrò lórí bíbá ẹ lá ẹ ń rojọ́, ẹ lọ́ máa ṣe presenter.
Bọ́dá Láti, nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́ tí mo ní mò ń bọ̀. Ilé Mohbad ò ní ABC, phase ní àdúgbò Mohbad, phase 2. Kings Court phase 2 kò ní ABC.
Ẹ ó yá, ó dán bọ̀dá Yomi, ẹ ó dán ẹ kọ́ lẹ lọ̀rọ̀ ń sìn. Bọ̀dá Múyìwá, ṣẹgbọ́n nǹkan tí Kàrímọ́ sọ?
Ilé Mohbad ò ní ABC o, kò ní ABC, phase ni, kò ń ṣe ABC.
Phase 1, phase 2 ni.
Mommy J is right. Mommy J is right. Ilé Mohbad ò ní ABC.
Kò ní ABC.
Ẹ bọ̀dá Múyìwá.
Enigmatic, ẹ ó dọ̀mà, ẹ ó dọ̀mà, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀. Ṣé wàá rí Ilé Mohbad ló wà ní àárín àwọn ilé yẹn tò dẹ̀ tẹ̀léra wọn. Third to the last house, ilé Mohbad ni wà láàrin. Lẹ́yìn ilé third house, ilé Mohbad wà láàrin, kan wà lọ́tún, kan wà lósì.
So á jẹ́ bí second to the last.
Second to the last. Close tí wàá wà lẹ́gbẹ̀ẹ́ last last yẹn náà, kò ṣe pé ó pẹ̀kun o. Nǹkan tí
End ni, end road, end road.
No, end road, end road ni ẹ ó dọ̀, kò tún wá tì dé end road. Close kan wá wà láàrin. Lẹ́yìn close yẹn, àtúwá mú another ilé mi.
Ó yá, ó dàn, ó ti yé wa, ó ti yé wa, já sáré yanjú bẹ̀yẹn sìn. Mr. Muiwa, ẹ ó dọ̀nà, ẹ ó dàn. Mr. Bọ̀dáyọ̀mí máa fún blow. Mr. Muiwa.
Ẹ hold on lọ, sir.
Wọ́n ní ilé sọ́tún ti wà lọ́dọ̀ Bukky ni. Mr. Mo fẹ́ ká ọ̀rọ̀.
Má bínú, it wasn't Yomi Fabiyi that said ABC. Àwọn tí Bukky ló ń sọ ABC o.
Àwọn ó ti tó.
Sister Karimo, ẹ fi comment section lẹ̀ torí ọ̀nà, ẹ má wò wọ́n.
Ẹ jẹ́ ká wà blinded with emotions o. That is why I came up.
Ó yá, ẹ sọ̀rọ̀ ẹ, majestic àbí kí lẹ pera yín.
Ẹ jẹ́ ká jẹ́ káàntì sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí Enigmatic sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ọ̀dọ̀ Bukky lọ ti dárúkọ ABC.
Ẹ don't let us no.
Sister Karimo, ẹ má bínú náà, ẹ ní sùúrù.
Nǹkan tó fi jẹ́ kó jáde látọ̀dọ̀ Bukky.
Lo agbọ́n bíbá ẹ yẹn, ẹ sọ títí yẹn, majestic àbí kí ni agbọ́n bíbá yìí ni.
Bọ́lá tí ìgbà tí Mr. Yomi send address, because sometimes akínmá àìgbọ́ra ẹni yé máa wà lára nǹkan tó máa.
Thank you very much.
Phase six address wọ́n send. Phase six address wọ́n dẹ̀ send. There are many houses on that phase six tó carry that same placard, that phase six, and it has number A, B, C, D.
Ayé yín á dáa mà. Thank you very much.
Evidence. So it has A, B, C, D with pictorial evidence. Mr. Yomi did not specify bóyá A, B, C, or D. He said they should press a buzzer. If you say somebody should press a buzzer on a street, you can't just expect me to walk to any ABC and press a buzzer. And the house in question is not even close to Mohbad house. So, ẹ jẹ́ ká get it right. And if anybody is coming up that Keji doesn't stay in Mohbad Estate, everybody ní right láti sọ, because Mr. Yomi is right here and I'm saying it to his face. When he talked about the person, he said that person stays in Mohbad Estate, not outside Mohbad Estate. So if that person now, if we now find out that that person doesn't even stay in Mohbad Estate, it's a different narrative entirely. And when you said somebody received a threat message, what is costing you from giving us the number of the threater? Ká dẹ̀ post there online, ká when it don't threaten èèyàn. If somebody wants to threaten somebody because they want to give us justice, why should we cover up the person? This is justice. This is a fight everybody is fighting for. So why do we need to go through corner? I told Mr. Yomi point blank, if you want the legal team to get a court order for you, no court will give a court order on animosity. Court will give an order on somebody's name. So which court gives order on an house number? Court will alone put on order. So these are the things, these are the agitations. Mr. Muyiwa is not stupid. Mr. Yomi is not stupid. Nobody is stupid, but don't make everybody look stupid. And people are clouded by emotion. Court doesn't work with sentiment and emotion. Court is court. It's fact. It's evidential. Àti wà ń bíbáyìí for a long time now. Why do we have to be spreading ourselves over what is not? Now, à ń sọ̀rọ̀ CCTV. Tó bá jẹ́ pé ó exist with all this clout chasing, ṣé ẹni tó ní ṣó máa gbé sílẹ̀ mọ́ ni? Some things are even better off in confidential. Oh, now you can't release it, you can't give it to the legal team, but you have it. So if you have a way you want to go by it, then go by it. Don't let some people look stupid. Don't jeopardize some people's effort over this whole thing. Like I'm boiling. Mr. Muyiwa knows I'm not feeling fine. I will still pick up my call to do things on justice for Mohbad. Am I collecting money from anybody? No. Mr. Yomi, no, Mr. Yomi accused me of collecting money on his behalf. Every penny I collected for justice for Mohbad, I will do accountability for it. It's straight, it's fair and straightforward. So when we ask people for accountability, we are not asking people for accountability to checkmate them, but because of nǹkan tá kí là ń jà fún òkú ọmọ 20.
Years old. Am I Mohbad's family? Is anybody Mohbad's family here? But we are here fighting for justice. Sleepless night and all. So kí Mr. Yomi má fún wa ní dípò dídí ṣán. Give us a clear bush. Let's cut the bush and let's get what we want to. If it's for the justice, let's go straight. But some things are not even making it. No court gives another without a name and an address. A proper address.
I'm going to object.
Thank you, Enigmatic. Karimo, hold on one second.
Object that.
Hold on, please, Karimo. This was what I was trying to address.
I'm going to object
That was the reason why I What is your mission?
Karimo, hold on, please.
Oh God.
That was why I asked him, what is your mission?
Hold on.
I was trying to explain some things, but people did not allow me to talk.
Hello?
Hello?
Before they started cursing me in the
Hello?
Hello, bọ̀dá bọ̀dá Láti, mo fẹ́ sọ̀rọ̀ ni.
comment section.
Ẹ sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀, ẹ dáhùn kíkọlù tó já.
Okay. Ṣẹ́rí ká sọ tòótọ́, yeah, it's like when someone is doing you a help and you're throwing it back to that person's face. If you people know you've got the mouth that you can talk, ẹ lè ṣe wàhálà, ẹ lè ní energy tó yìí, kẹ máa pariwo wọ̀rọ̀wọ̀rọ̀. Wọ́n ìtẹ́ ẹ̀ ṣe kúkú kẹ lọ fèsì ibẹ̀ gbà yẹn. Mr. Kí náà forúkọ wọn, mú ìwá wọn sọ̀rọ̀, ẹ fún wọn l'audience láti sọ̀rọ̀. Ẹ fún Mr. Yomi ní chance láti sọ èyí tó fẹ́ sọ. Everybody keep on coming, bashing him as if he doesn't know what he's doing.
Ọ bash wọn kọ́, Mr. Kọ́lá, ta ló ń bash wọn bí?
Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe.
Ta ló ń bash wọn bí báyìí? À ń yanjú nǹkan. Expander.
Ẹ máa padà sí mo fẹ́ confirm address yẹn dáadáa.
Hello, lórí ẹbí. Hello.
Mo ń bọ̀ sà.
All right.
Bọ́dá láti.
Oh, all right.
Ṣẹ́rí, ẹ ṣe gan, mo dẹ̀ dúpẹ́ fún pé ẹ pè padà torí mo ti ń gbìyànjú àti pè látẹ̀kan. Ṣẹ́rí, gbogbo nǹkan tá à ń fà yìí kò ń ṣe nǹkan tó le rárá àti rárá. Ìdí tí òfin ṣe nǹkan tó le ni pé obìnrin tó sọ̀rọ̀ tó ń sìn yìí, ṣẹ́rí, gbogbo wa ń bẹ̀ yẹn, a kì í ṣe sùúrù rárá àti rárá. Tí Mr. Muiwa, a fún wọn ní audience láti sọ̀rọ̀, láti explain. A fún Mr. Yomi ní same length of time láti sọ̀rọ̀.
Because we know the story already. Because we know.
Mo ń bọ̀ sá o.
All right.
Mo ń bọ̀ sá, ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ kí n land. Everybody á ní kó ṣe sùúrù, kó ṣe sùúrù, kó ṣe sùúrù. Tó bá ṣe sùúrù yẹn tán, ẹlòmíà tó sọ̀rọ̀ over it, kò ní sọ̀rọ̀. Now, ṣé ní nǹkan tí everybody get wrong bí yìí sí ni pé two things ni Mr. Yomi sọ. Alákọ̀ọ́kọ́, ó nílé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, CCTV bẹ̀, ó rí ìran rí inú ilé. A nídìí A or B C yẹn, because èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, tó bá jẹ́ A, ẹ̀ lè lọ sí C and B or B and C. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad ló sọ pé kámẹ́rà ẹ̀ rí compound ẹ̀, ó clear. A nídìí A or B lórí yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó wá ní pé nígbà tí wọ́n press buzzer bẹ̀ yẹn, ó lẹ́ni wà lórí fídíò pẹ̀lú owó press buzzer bẹ̀, ẹnìyẹn ò gbágo. Ní àná, Mr. Muiwa náà dẹ̀ sọ, àbí ìjẹta, Mr. Muiwa sọ pé àwọn ti lọ síbẹ̀ yẹn rí, tó bí pé wọ́n délé yẹn gangan tí wọ́n ní wọ́n ṣe counter kan síwájú ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. So tẹ́ bá ti lọ ibẹ̀ rí, ó lè sọ pé eléyìí ẹgbẹ́ Mohbad gangan ló wà, ilé tó wà ní kẹta sí Mohbad, CCTV yẹn kò sáà ní ríran sínú compound Mohbad. Ó ní ìpín wà tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad gangan náà sọ. So a nídìí A or B lórí yẹn. Alákọ̀ọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó wá press buzzer tẹ́ni yóò gbé, máa yín wá ní there is another option, òun ni ti woman yìí tó wá mú wá. So two options ni máa yìí gbé ló gbìyànjú pé ọ̀nà méjì lẹ́sìn lè rí ọ̀dọ̀ woman ẹlẹ́ẹ̀kejì yìí o. Òun ló tí wọ́n kọ́ fẹ́ mú òun lọ. Ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ náà ló padà sórí ẹ̀ pé ó máa lead yín sọ́dọ̀ IT guy tó fẹ́ bá wọn ṣe. Man alákọ̀ọ́kọ́ kò bá wọn sọ̀rọ̀ IT guy, ìyẹn ń bá wọn sọ̀rọ̀ court injunction. So there are two options. So nígbà tí wọ́n press buzzer alákọ̀ọ́kọ́ tí yẹn ò gbé aago, ní máa tún wá mú second option pé woman tó bá mi sọ̀rọ̀ ńjọ́ yẹn o, tó lóun lè lead wa lọ sọ́dọ̀ IT guy o, ẹgbàá nọ́mbà yẹn náà kẹ́ ẹ pé o. So bóyá A or B kò ṣẹlẹ̀, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, ilé kẹta sí Mohbad, CCTV yẹn ò ní ríran sí compound Mohbad náà. So ó ní ìpínlẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ gangan. So kí ni nǹkan tá à ń fà bí tá à ń gbàgbé ní gbàgbọ́ tí?
All right, ẹ ṣé gan. Ah.
Bọ́dá Láti.
Hello. All right.
Nǹkan tí
Ká má kọ̀ máa gègé síwájú, gègé sẹ́yìn, gègé síwájú lọ, ká má kọ̀ máa drag lọ, ká má máa drag lọ. Náà bọ́ Mr. Muyiwa ti mú option tó dá wa tẹ́lẹ̀ mọ̀ wípé option yẹn náà lẹ́yìn náà ti ń tà láti fẹ́ gbé nírọ̀lẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé on your own láì sí Mr. Yomi tó ní NGO tó ní lọ́yà tó lè ṣe kí Mr. Yomi kó má ta sí lẹ́gàá sí, kó má ta sí Mr. Muyiwa mọ́.
Ẹ jẹ́ ká béèrè pé ṣáwọn ti ready láti ṣe bẹ́ẹ̀. Ká béèrè lọ́wọ́ Mr. Yomi, ṣáwọn ti ready.
Ẹ tí Mr. Yomi bá ti ready àti.